Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ó jẹ́ ìyàlẹ́nu ohun tí ẹ lè mọ̀ọ́mọ̀ ṣe. Ẹ dẹ́kun dídúró dìgbà tó bá wù yín ṣe, kí ẹ kàn pinnu lọ́kàn yín pé màá ṣe é. Mo máa fọpẹ́ fún Olúwa. Mo máa pa ẹnu mi mọ́. Mo máa sọ àwọn nǹkan tó dára jọjọ. Mo máa sọ òótọ́. Bó tilẹ̀ jẹ́ pé mo ti lo àkókò púpọ̀ láti sọ fún yín àwọn nǹkan tí ẹ ò gbọ́dọ̀ ṣe pẹ̀lú ẹnu yín, ó máa wù mí wípé kí ẹ gbájúmọ́ àwọn nǹkan tí mo máa sọ ní òní nípa nǹkan tí ó yẹ kí ẹ máa ṣe pẹ̀lú ẹnu yín, nítorí pé tí ẹ bá ń ṣe nǹkan tí ó tọ̀nà, kò ní sí àyè kankan fún nǹkan tí kò tọ̀nà. Ṣé ìyẹn yé gbogbo yín? Kì í sì ṣe ìyẹn nìkan, mo kàn rò pé ó jẹ́ nǹkan tí ó dáa fún gbogbo wa ní gbogbo ọ̀nà tí a bá ń gbájúmọ́ àwọn nǹkan rere tí ó yẹ kí a ṣe dípò àwọn nǹkan tí kò dára tí a gbọ́dọ̀ ṣe. Mo rò pé ó fẹ́ dàbí ìbáraẹnijà láti máa lọ káàkiri ní gbogbo ìgbà ká máa rò pé kí ya má ṣe yẹn, kí ya má ṣe léyìí, mi ò lè ṣe yẹn o. Mo ní láti ṣọ́ra nípa ìyẹn, mo ní láti ṣọ́ra nípa ìyẹn. Ó kàn jẹ́ nǹkan tó ń gbéni sókè láti kàn gbájúmọ́ nǹkan tí ó yẹ kí ẹ máa ṣe. Ó dá àwọn nǹkan mẹ́fà tí ẹ gbọ́dọ̀ ṣe pẹ̀lú ẹnu yín, tí ẹ bá sì ṣe àwọn nǹkan wọ̀nyí nígbà náà ẹ ò ní máa ṣe àwọn nǹkan tí kò yẹ kí ẹ máa ṣe. Ìkíní, mi ò sì mọ̀ bóyá ẹ mọ̀ pé ẹ ní agbára láti ṣe eléyìí tàbí bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n orí mi ò eléyìí lè mí àwọn nǹkan papọ̀ lóòótọ́ nínú ayé yín kó sì fi agbára kan kún tó jẹ́ pé bóyá ẹ ò tí ì ní rí. Ẹ ní láti máa gbájúmọ́ bíbùkún gbogbo nǹkan tí ẹ lè bùkún pátápátá. Ẹ ní agbára láti bùkún àti agbára láti gégùn nípasẹ̀ àwọn ọ̀rọ̀ ẹnu yín. Númérì orí 6 ẹsẹ̀ 22. Ṣé ẹ mọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìjọsìn ti ìgbàlódé, àwọn àlùfáà ò kí ń ṣe eléyìí ní ìparí ìsìn, ṣùgbọ́n nílé ìjọsìn tí èmi lọ fún ìgbà pípẹ́, wọ́n máa ń ṣe ìbùkún ní ìgbà gbogbo, eléyìí sì ní nǹkan tí wọ́n máa ń ṣe kẹ́yìn ní ìparí ìsìn, àti pé mi ò sì ní ọgbọ́n tó péye nígbà yẹn láti mọ rírì rẹ̀ tàbí láti fi ìgbàgbọ́ mi gbà á gan, ṣùgbọ́n ó jẹ́ nǹkan kan pàtó tí Ọlọ́run sọ fún àlùfáà ní Árónì láti sọ̀rọ̀ lé àwọn ènìyàn náà lórí. Kí ẹ tó kúrò níbí lónìí, ní òpin ìsìn yìí mo máa sọ eléyìí lé yín lórí. Mo sì máa gbàdúrà fún yín láti ní ìbùkún, torí ó dá mi lójú pé mo ní agbára láti ṣe ìyẹn nípasẹ̀ agbára ipò tí mo dúró lé lórí, nípasẹ̀ ẹ̀bùn tí Ọlọ́run fún mi. Olúwa sọ fún Mósè pé kí ó sọ fún Árónì àti àwọn ọmọ rẹ̀ pé báyìí ni ẹ ó máa súre fún àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ sọ fún wọn pé kí Olúwa bùkún yín, kí ó sì pa yín mọ́ dáadáa. Kí Olúwa mú kí ojú rẹ̀ mọ́lẹ̀ sí yín lára, kí ó sì ṣàánú fún yín, kó ṣoore fún yín, kó sì ní inú rere sí yín, kó sì fún yín ní ojú rere. Kí Olúwa bojú wò yín, kí ojú rẹ̀ kó wà ní ara yín, kí ó sì fún yín ní àlàáfíà. Bẹ́ẹ̀ ni wọ́n fi orúkọ mi súre fún àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n ó sì bùkún wọn. Ní Olúwa wí, kí Olúwa bùkún fún yín, kí ó sì pa yín mọ́, kí ó fún yín ní ojú rere, kí ó mú kí ojú rẹ̀ mọ́lẹ̀ sí yín lára. Irú nǹkan tó dára tí ẹ lè sọ sí ayé yín nìyẹn. Síbẹ̀síbẹ̀ mi ò ní òye agbára àwọn ọ̀rọ̀ nígbà yẹn, mi ò tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní mọ nǹkan tí ó ń ṣe, mi ò sì rò pé òun náà ń ṣe pẹ̀lú. Ó ṣeé ṣe kí ó kàn jẹ́ nǹkan kan tí wọ́n kọ́ ní ilé ẹ̀kọ́ àwọn àlùfáà wípé kí ẹ parí gbogbo ìsìn pẹ̀lú. Dájúdájú, àwọn ọ̀rọ̀ náà ní láti ní ìgbàgbọ́ lẹ́yìn wọn. Torí ẹ̀ ni ó ṣe ṣe pàtàkì fún mi láti ṣàlàyé fún yín wípé mo máa gbàdúrà ìbùkún yìí lé yín lórí, mo sì fẹ́ kí ẹ pinnu nínú ọkàn yín wípé nígbà tí mo bá ṣe bẹ́ẹ̀, ẹ máa gbà pẹ̀lú ìgbàgbọ́. Ẹ sì máa gbàgbọ́ pé ó máa jẹ́ ipò ìyípadà nínú ayé yín, nítorí pé mo gbàgbọ́ pé a ní agbára láti gba àṣẹ lórí gbogbo ègún tí a ti tú sílẹ̀ nítorí àwọn nǹkan tí kò dára tí a ti sọ sí yín àti nípa yín. Ó dáa. Ẹlẹ́ẹ̀kejì, nǹkan tí a ní láti máa gbájúmọ́ nípa ẹnu wa, ṣẹ̀sì mọ́ eléyìí ò kí ń ṣe ìròyìn tuntun rárá o, ṣùgbọ́n ó sì jẹ́ nǹkan tí a ò kí ń fi bẹ́ẹ̀ ṣe dáadáa. Bíbélì sọ nínú ìwé orin Dáfídì orí 100 ẹsẹ̀ 4 wípé kí a máa dúpẹ́ kí a sì sọ bẹ́ẹ̀. Mo fẹ́ràn eléyìí, orin Dáfídì orí 149 ẹsẹ̀ 62. Dáfídì sọ pé mo dìde lọ́gànjọ́ láti yìn ọ́ nítorí ìlànà òdodo rẹ.
Ìyẹn mà tún le gan o. Ẹ gbé aago yín sí ọ̀gànjọ́ òru. Ó ṣeun Ọlọ́run. Ẹ kàn wòye ìyẹn ní ọ̀gànjọ́ òru, ó sọ wípé èmi yóò dìde. Ó ní láti ní ètò. Mi ò mọ̀ bóyá ó ní aago tó ń tani jí, ṣùgbọ́n ó ní ètò láti dìde ní ọ̀gànjọ́ òru láti ṣe ìdúpẹ́ sí Ọlọ́run. Mò ń wòye nǹkan tó máa ṣẹlẹ̀ sí ọkùnrin oníṣòwò kan tó ń gbìyànjú láti ṣe okòwò tàbí oníṣòwò obìnrin kan tí ó ń gbìyànjú láti ṣe okòwò kí wọ́n sì jèrè. Tí wọ́n bá máa ṣètò aago wọn fún bíi wákàtí mẹ́ta mẹ́ta láti dún, kí wọ́n kàn sì kúnlẹ̀ sínú ọ́fíìsì wọn kí wọ́n sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ tẹ̀síwájú. A ní láti rántí ẹni tí ó ń darí wa lóòótọ́. Pọ́ọ̀lù ní èmi kì í dáwọ́ dúró láti fi ọpẹ́ fún ọ. Ó ń sọ̀rọ̀ nípa àwọn alábàáṣẹ́pọ̀ iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ni. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín, èmi àti Déèfù máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn alábàáṣẹ́pọ̀ wa lóòrèkóòrè. Mo sì tún lè fi kún un. Nígbà tí mo bá ní àkókò ìbùkún mi kékeré láràárọ̀, mi ò kàn kí n bùkún àwọn ọmọ wa, ṣùgbọ́n mo máa ń bùkún gbogbo àwọn alábàáṣẹ́pọ̀ wa àti gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú wa nínú títan ìyìn rere káàkiri. Torí náà, mo ní ìbùkún ní fún yín. Ní Kólósì orí 1, Pọ́ọ̀lù sọ wípé à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo. Nǹkan kẹta tí ẹ gbọ́dọ̀ ṣe pẹ̀lú ẹnu yín ní ìgbaniníyànjú ìgbéga àti mímú dàgbàsókè. Olúwa mi, ìrẹ̀wẹ̀sì pọ̀ tó tó ń ṣẹlẹ̀ láyìíká. A kò nílò láti fa àwọn ènìyàn wálẹ̀ kí a sì bà wọ́n nínú jẹ́. Ṣùgbọ́n àwọn ènìyàn máa banú jẹ́ tí a ò bá gbà wọ́n níyànjú. Ẹ má ṣe dẹ́ṣẹ̀ àfojúfò. Èmi ò sọ nǹkan kan. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìyẹn gan ni ìṣòro wípé ẹ ò sọ nǹkan kan. Kì í ṣe nǹkan tí a sọ nìkan ni kò tọ̀nà. Nǹkan tí a kò sọ tí ó tọ̀nà ni. Àwọn ènìyàn ní láti gbọ́ nǹkan tí ẹ rò nípa wọn. Ẹ jẹ́ kí a máa lo àkókò díẹ̀ láti ronú nípa bí ilé ayé ṣe rí fún ẹlòmíràn. Hallelujah o. Mo máa ń dúpẹ́ lọ́wọ́ Déèfù lóòrèkóòrè fún gbogbo àkókò tí ó ti lò láti jókòó sí orí àga yẹn. Ṣé ẹ mọ̀ bóyá àwọn èèyàn kì í ronú nípa ìyẹn? Ṣùgbọ́n irú ìrúbọ wo, irú ìfàmì òróró yàn wo ni ó máa gbà láti kàn jókòó síbẹ̀ yẹn kí ó sì tẹ́tí gbọ́ mi, kí n máa sọ̀rọ̀ lọ, kí n máa sọ̀rọ̀ lọ, kí n máa sọ̀rọ̀ lọ. Oṣù dórí oṣù, ọdún dórí ọdún, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbá ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ Déèfù o. Ṣé ẹ sì mọ nǹkan mo rò pé mo ní ìgbàgbọ́ lóòótọ́ wípé nítorí wípé ó ń tì mí lẹ́yìn gidigidi ní ìkan nínú àwọn ìdí tí iṣẹ́ ìránṣẹ́ wa ṣe rinlẹ̀ tó bó ṣe rinlẹ̀ tí ó sì lágbára tó báyìí. Déèfù jẹ́ ènìyàn Ọlọ́run tòótọ́, ó fún mi ní ààyè láti jẹ́ gbogbo nǹkan tí Ọlọ́run fẹ́ kí n jẹ́. Ó sì ti sọ pé èmi ni aṣọ ìdáàbòbò rẹ. Ó rò pé iṣẹ́ òun ni láti máa pa mí mọ́. Àwọn èèyàn sì máa ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé ṣé mọ̀ ṣé Déèfù máa ń rìnrìn àjò pẹ̀lú rẹ. Mo kàn lè rántí ìgbà méjì péré ní gbogbo àwọn ọdún tí mo ti ń ṣe eléyìí tí ó jẹ́ pé kò sí pẹ̀lú mi. Ìkọ̀ọ̀kan nínú gbogbo ibi tí mo ti dé, ó wà níbẹ̀. Ṣé mọ̀ ábà ẹ lè ṣe nǹkan púpọ̀ fún ìbáṣepọ̀ ìgbéyàwó yín. Ẹ jẹ́ kó dára, ẹ má kàn máa wòye ìdí tí kò fi dára, ẹ jẹ́ kó dára. Ábà ẹ bẹ̀rẹ̀ sí ní la ẹnu yín kí ẹ sì máa sọ àwọn nǹkan tí yóò mú ìwòsàn wá. Mi ò bìkítà nípa bí ipò ìgbéyàwó yín ṣe rí, mo ní ìgbàgbọ́ pé ẹ lè fi ẹnu yín yí padà tí ó bá wù yín láti ṣe bẹ́ẹ̀ lóòótọ́. Ṣé ẹ sì mọ̀ àwọn díẹ̀ nínú yín rò pé bẹ́ẹ̀ ni èmi ni ẹni tí ó nílò ìgbaniníyànjú o. Ábà ẹ má jẹ́ kí n sọ̀kalẹ̀ wá síbẹ̀ yẹn wá mú yín o. Tí ẹ bá rò wípé ẹ̀yin ni òmíràn ẹ̀mí nínú ilé yín, nígbà náà ẹ̀yin ni ẹni tí ó nílò láti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ohun tí ó tọ̀nà. Ẹni tí ó bá lágbára jùlọ ni ó máa ń kọ́kọ́ ṣe ohun tí ó tọ̀nà, òun ló sì máa ń ṣe é pẹ́ jù.
Kí a má ṣe jẹ́ kí ó sú wa láti ṣe rere, nítorí nígbà tí ó bá yá, a ó kórè rẹ̀ bí a kò bá jẹ́ kí ó rẹ̀ wá. Ẹ múra sí, ẹ múra sí, ẹ múra sí, ẹ múra sí, ẹ múra sí tẹ́ fi máa jẹ́ kí ó rẹ̀ èṣù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹsẹ̀ Bíbélì gidi. Ìwé Òwe orí 15 ẹsẹ̀ 4. Ọ̀rọ̀ tí a fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sọ dàbí igi ìyè, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀tàn á máa bani lọ́kàn jẹ́. Màá sọ nǹkan tí ẹ lè ṣe fún yín, ṣẹ̀mọ́ mi ò kí ń ṣe ẹni tí ó ń dédé gbani níyànjú tẹ́lẹ̀. Ó ṣeéṣe kí n tiẹ̀ tún ní ẹ̀bùn ìbanilọ́kànjẹ́ gan púpọ̀. Ṣùgbọ́n mo ṣe ìfarajì fún Ọlọ́run ní ọdún díẹ̀ sẹ́yìn láti bẹ̀rẹ̀ sí ní mọ̀ọ́mọ̀ gba àwọn ènìyàn níyànjú. Ó jẹ́ ìyàlẹ́nu ohun tí ẹ lè mọ̀ọ́mọ̀ ṣe. Ẹ dẹ́kun dídúró dìgbà tó bá wù yín ṣe. Kí ẹ kàn pinnu lọ́kàn yín pé màá ṣe é. Mo máa fọpẹ́ fún Olúwa. Mo máa pa ẹnu mi mọ́. Mo máa sọ àwọn nǹkan tó dára jọjọ. Mo máa sọ òótọ́. Ẹ ní ìfẹ́ inú. Ìfẹ́ inú yín sì ní apá ara yín tó lágbára jùlọ. Ọlọ́run ti fún yín ní ẹ̀tọ́ láti ṣe àwọn àṣàyàn yín fúnra yín. Dáfídì sọ wípé èmi yóò dìde ní ọ̀gànjọ́ òru láti fi ọpẹ́ fún Ọlọ́run. Torí náà mo ṣe ìpinnu pé mo máa jẹ́ ẹni tó ń gbani níyànjú. Báyìí àwọn ènìyàn kọ̀ọ̀kan wà tí wọ́n ní ẹ̀bùn ìgbaniníyànjú yẹn pàápàá gan jẹ́ ẹ̀bùn ti ẹ̀mí. Kì í sí ìgbà àkókò púpọ̀ láti mọ̀ wọ́n. Ó kàn máa ń fín jáde láti ara wọn ni. Àní ẹ kàn lè wà ní agbègbè irú ẹni bẹ́ẹ̀ fún ìṣẹ́jú 3, á kàn ṣe yín bíi pé ẹ jẹ́ nǹkan tó dára jùlọ ní gbogbo àgbáyé ṣẹ mọ̀. Èmi ò rò pé mo ní irú ẹ̀bùn bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n èmi ti pinnu láti máa gba èèyàn níyànjú. Nǹkan tí mo sì sọ fún Ọlọ́run rèé. Mò ń fi ara mi jì fún ọ, tí o bá fi sí ọkàn mi, màá la ẹnu mi láti sọ. Ẹ má sọ fún mi pé Ọlọ́run ò kí ń fi nǹkan tó dára sí ọkàn yín tí ẹ lè sọ nípa àwọn ènìyàn. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà máa ń dààmú nípa wípé mo máa dàbí aláwàdà tàbí kí ni wọ́n máa rò gan-an. Yẹn. Èṣù sì máa ń ṣe nǹkan yẹn kan náà sí gbogbo èèyàn. Mo máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run lójoojúmọ́ pé ta ni mo lè gbà níyànjú lónìí. Ẹ ronú nípa àwọn èèyàn tí ẹ ti mọ̀ pé ẹ máa wà láyìíká wọn. Kẹ́ ẹ sì béèrè lọ́wọ́ Ọlọ́run láti fi nǹkan kan sí yín lọ́kàn tí ẹ lè sọ fún wọn tí yóò gbé wọn sókè. Ẹ ò wò bí ẹni tó fẹ́ràn nǹkan tí mò ń sọ bí mo ṣe fẹ́ kí ẹ wò. Mélòó yín ló gbàgbọ́ pé ẹ lè wo ìbáṣepọ̀ kan sàn, kẹ́ ẹ yí ìbáṣepọ̀ kan padà pẹ̀lú ọ̀rọ̀ ẹnu yín? Ẹ ò sì mọ èèyàn kan ṣoṣo tí ẹ kò lè rí nǹkan kan tí ó dára láti sọ nípa wọn tí ẹ bá máa wá. Kò sí èèyàn kan ṣoṣo. Tí ẹ bá sì máa bẹ̀rẹ̀ sí ní gbájúmọ́ nǹkan tó dára, àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní mú ìrètí yín ṣẹ. Nǹkan tó kàn tí a ní láti mọ̀ọ́mọ̀ ṣe pẹ̀lú ẹnu wa, nǹkan kan tí a ní láti rí i dájú pé a ṣe ni kí a sọ tòótọ́. A ní ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì òpùrọ́. Éfésù orí 4 ẹsẹ̀ 15. Ẹ máa sọ òtítọ́ pẹ̀lú ìfẹ́. Ṣùgbọ́n a ó máa sọ òtítọ́ pẹ̀lú ìfẹ́, sísọ òtítọ́, ṣíṣe òtítọ́, gbígbé ayé òtítọ́. A ó máa dàgbà nínú rẹ̀ ní gbogbo ọ̀nà àti nínú ohun gbogbo gan pẹ̀lú nínú Kristi, olùgbàlà ẹni tí í ṣe orí. Bíbélì sọ wípé òtítọ́ yóò sọ yín di òmìnira. Bíbélì jẹ́ ìwé òtítọ́. Ọlọ́run jẹ́ Ọlọ́run òtítọ́. Òtítọ́ nìkan ló máa ń sọ. Kò ṣeé ṣe rárá fún Ọlọ́run láti parọ́. Sàtánì ní ìdàkejì ní bàbá àwọn onírọ́. Ẹ̀mí mímọ́ jẹ́ ẹ̀mí òtítọ́. Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ sì ni kí ó darí wa kí ó sì tọ́ wa sọ́nà lọ sínú gbogbo òtítọ́. Ìwé Òwe orí 6, àwọn nǹkan mẹ́fà kan wà tí Olúwa kò fẹ́, wọ́n tilẹ̀ tó méje tí ó jẹ́ ohun ìríra fún un. Mẹ́ta nínú àwọn nǹkan méje yẹn ni àwọn ọ̀rọ̀ ẹnu, tí méjì nínú mẹ́fà àkọ́kọ́ sì jẹ́ irọ́ pípa. Bíbélì sọ wípé ra òtítọ́ má sì tà á. Mo sì ronú nípa ìyẹn, báwo ni ẹ ṣe lè ra òtítọ́? Màá sì sọ fún yín lóòótọ́, mo ní ìgbàgbọ́ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní láti ra òtítọ́ pẹ̀lú ìrora. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ìpàdánù àwọn ọ̀rẹ́ wa. Àwọn èèyàn kì í sábà fẹ́ kí ẹ bá wọn sọ òótọ́ ọ̀rọ̀ kódà tí wọ́n bá bí yín. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan a lè pàdánù orúkọ rere wa. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan wọ́n lè ṣì wá gbọ́. Nítòótọ́ mo gbàgbọ́ pé tí ẹ bá fẹ́ farajìn fún òtítọ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ máa ní láti ṣe ìrúbọ fún un. Màá sì sọ nǹkan kan tí mi ò tíì sọ rí fún yín. Bóyá mo ti sọ eléyìí lẹ́ẹ̀kan tàbí lẹ́ẹ̀mejì rí. Ṣùgbọ́n ó jẹ mọ́ eléyìí torí náà màá sọ fún yín.
Ṣé ẹ mọ̀, gbogbo wa la ní ayé àtẹ̀yìnwá tí ó ní àwọn nǹkan tí inú wa ò fi bẹ́ẹ̀ dùn láti jẹ́ kí àwọn ẹlòmíràn mọ̀ nípa. Èmi sì máa ń sọ gbogbo nǹkan fún yín. Ṣùgbọ́n ẹ lè má tí ì gbọ́ rí kí n sọ wípé bóyá ní 40 ọdún lé díẹ̀ sẹ́yìn, ó ṣeéṣe kó jẹ́ ọdún 45 tàbí 46, torí èmi àti Dave ti ṣègbéyàwó fún ọdún 42. Mo kọ́kọ́ fẹ́ ọkùnrin kan tó máa ń jalè pẹ́pẹ́pẹ́. Ó tiẹ̀ pàpà lọ sí ẹ̀wọ̀n fún olè jíjà, ó sì máa ń sá kiri pẹ̀lú àwọn obìnrin mìíràn àti gbogbo àwọn ayé jíjẹ wọ̀nyẹn tó máa ń ba ọkàn ẹni jẹ́. Mo sì ń ṣiṣẹ́ ní ilé iṣẹ́ kan, òun sì fẹ́ kúrò ní ìlú. A ò ní owó kankan rárá. Ó fẹ́ kó lọ sí ìlú California tàbí nǹkan kan láti kó ọrọ̀ jọ. Mo wà ní ẹ̀ka ìṣirò owó ní ilé iṣẹ́ yìí, ó sì kó ọ̀rọ̀ sí mi lórí láti jí owó díẹ̀ ní ilé iṣẹ́ náà, kí a bàa lè ní owó tó tó láti dé ìlú California. Ẹ á lọ sílùú California, a sì pàpà padà sí ìlú St. Louis, níbi tí mo ti gbọ́ pé àwọn ọlọ́pàá ń wá ẹni tí ó jí owó ní ilé iṣẹ́ yìí. Nítorí pé mo jẹ́ òṣìṣẹ́ tí ó kúrò ní ọjọ́ tí wọ́n jí owó yẹn. Ẹ wòye ìyẹn, ìyẹn ò jẹ́ ìwà ọlọ́gbọ́n, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n mú mi lọ ságọ́ ọlọ́pàá fún ìfọ̀rọ̀wérọ̀, mo sì sọ fún yín pé mi ò bá ti lọ sí ọgbà ẹ̀wọ̀n pẹ̀lú ìrọ̀rùn. Oore ọ̀fẹ́ Ọlọ́run máa ń yà mí lẹ́nu jọjọ. Àti bí ó ṣe mọ̀ nípa ipò mi, àti bí ó ṣe mọ̀ nípa ibi tí mo ti wá, àti ìdí tí mo ṣe ń wá ìfẹ́ lójú méjèèjì àti àkíyèsí, mo ń wá gan ni, kódà mo máa ṣe ohun tí mo rò wípé kò tọ̀nà gan. Lẹ́yìn ọdún díẹ̀, èmi àti Dave ṣègbéyàwó. Nígbà yẹn lọ́dún 1970 sísàlẹ̀, nígbà tí mo kún fún ẹ̀mí mímọ́. Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní rán mi létí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn. Kì í ṣe nǹkan tó wù mí láti rántí, ṣùgbọ́n Ọlọ́run ṣà ń fi sí mi lọ́kàn. Ọlọ́run sì bẹ̀rẹ̀ sí ní fi hàn mí pé mo ní láti kàn sí ilé-iṣẹ́ náà tí kò tiẹ̀ dá mi lójú wípé wọ́n ṣì wà rárá gan mọ́. Ṣùgbọ́n mo rí pé wọ́n ṣì wà. Mo sì nílò láti lọ rí olórí ilé-iṣẹ́ náà kí n sì sọ fún wọn wípé èmi ni ẹni tí ó jí owó náà o. Mo sì nílò láti dá a padà. Ìyẹn jẹ́ nǹkan tó dẹ́rù bà mí gidi gan nítorí pé àní mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn èèyàn ní àwọn ẹ̀kọ́ Bíbélì nílé, mo sì rò pé mo ní ìpè Ọlọ́run lórí ayé mi. Mo sì ti ṣègbéyàwó, mo sì ti bí ọmọ mẹ́ta nígbà yẹn. Ṣé ẹ sì mọ̀, mò ń rò pé tí mo bá lọ sẹ́wọ̀n ńkọ́? Àní mi ò mọ irú èsì tí wọ́n máa fún mi. Ṣùgbọ́n mò ń sọ fún yín, ẹ̀mí Ọlọ́run ṣiṣẹ́ gidi gan ni nínú mi, mo sì mọ̀ pé mo mọ̀ pé mo mọ̀ pé mo ní láti ṣe é. Báyìí mi ò gbìyànjú láti sọ fún yín nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe o. Tí ẹ bá ní irú nǹkan bẹ́yẹn ní ayé yín àtẹ̀yìnwá, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí ẹ̀mí mímọ́ darí yín. Ṣùgbọ́n máa sọ eléyìí, tí ẹ bá ti ṣe nǹkan tí kò dára tí Ọlọ́run sì ti sọ fún yín pé kí ẹ lọ ṣe àtúnṣe tí ẹ ò sì tíì ṣe bẹ́ẹ̀, ẹ kàn ń para yín lára ni o. Màá ní ìgboyà láti sọ fún yín wípé ká ní mi ò ṣe ìyẹn ni mi ò gbàgbọ́ pé mo máa lè dúró sí ibí yìí lónìí. Nítorí pé Ọlọ́run ò lè gbé àwọn òpùrọ́ ga o. Mo ní láti jẹ́ obìnrin olóòótọ́, mo sì nílò láti ṣetán láti ra òtítọ́. Pẹ̀lú ìpinnu láti ṣe ìrúbọ kí n tiẹ̀ tún wọ inú wàhálà. Bíbélì sọ wípé búra sí ibi ara rẹ̀, àní tí kò sì yí padà. Mo lọ, mo sì jókòó. Ó sì le gidi gan nítorí pé àwọn ènìyàn wọ̀nyí ò kì í ṣe onígbàgbọ́. Mo sì sọ pé, ṣé ẹ rántí iye ọdún kan sẹ́yìn nígbà tí wọ́n jí àwọn owó kọ̀ọ̀kan ní ilé-iṣẹ́ yìí? Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ilé-iṣẹ́ bẹ́ẹ̀ ni, mo rántí ìyẹn. Mo sọ pé èmi ni mo jí. Torí náà mo fẹ́ san padà. Mo ní mo ti di Kìrìsìtẹ́nì báyìí. Mo ti fi ayé mi fún Kristi. Ọlọ́run fẹ́ lò mí nínú iṣẹ́ ìránṣẹ́, mo sì mọ̀ pé mo ní láti ṣe àtúnṣe eléyìí kí n tó lè tẹ̀síwájú. Torí náà mo kàn fẹ́ bá yín sọ ìyẹn lónìí torí mo rò pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà máa ń wo àwọn ènìyàn tí wọ́n ní àṣeyọrí. A sì máa ń rò pé ó wù mí o. Ó wù mí láti ní ìyẹn, ó wù mí láti ní ilé iṣẹ́ yẹn, ó wù mí láti ní iṣẹ́ ìránṣẹ́ yẹn. A ò kì í rí ìgbà torí pé ó wù wá o. Ó yá báyìí, mo ní a ò kì í rí ìgbà torí pé ó wù wá. Ọlọ́run nìkan ló mọ gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ láàárín èmi àti ẹ̀ nínú ọdún 32 tó kọjá àti àwọn nǹkan tó jẹ́ wípé wọ́n ti le gan fún mi. Tó jẹ́ pé ká ní mi ò ṣe wọ́n ni mi ò bá má sí ní ibí yìí lónìí. Ọ̀pọ̀ ni a pè ṣùgbọ́n díẹ̀ ni a yàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ní ìpè ńlá lórí ayé wọn. Ṣùgbọ́n wọn ò ní ṣe nǹkan tí Ọlọ́run sọ fún wọn pé kí wọ́n ṣe kódà pẹ̀lú ẹnu wọn gan. Mò ń lérò, mo sì ń gbàdúrà pé àwọn tó wà níbí lónìí máa mú nǹkan tí mò ń sọ lọ́kùnkúndùn nípa àwọn ọ̀rọ̀ ẹnu wọn. Mo sì lérò pé kò sí ẹnikẹ́ni tí ó ní ẹ̀mí agídí tí ẹ kàn rò pé èmi ò gbà yẹn gbọ́, màá sọ nǹkan tí mo bá fẹ́ sọ, ó dáa ṣẹ́ mọ nǹkan, ẹ sì máa máa yí àpáta ńlá kan náà káàkiri nígbà tí mo bá máa padà wá síbí ni.
Torí pé ẹ ò lè gòkè kọjá ọ̀rọ̀ ẹnu ara yín. Jésù ni wòlíì àgbà ti ìjẹ́wọ́ wa. A ní láti sọ nǹkan tí ó sọ tí a bá fẹ́ ní nǹkan tí ó fẹ́. Ká ní. Báyìí mo mọ̀ pé gbogbo ẹ̀ máa dákẹ́ rọ́rọ́ láàrin àkókò yẹn nípa òtítọ́. Kí ni ìyẹn túmọ̀ sí? Ẹ má ṣe ìyànjẹ lórí iye tí ẹ pa. Ẹ má jí àwọn ohun èlò ibi iṣẹ́. Ẹ ò nílò àwọn irin tí wọ́n fi ń dìwé mú ti ibi iṣẹ́ àti àwọn rọ́bà àti àwọn ìwé àti àwọn gègé ìkọ̀wé. Ẹ má sì ṣe àwọn àwáwí òmùgọ̀ wípé ẹ ìbùkún ni fún Ọlọ́run, ò kúkú sanwó tó tó fún mi gan. Hábà, a ò ní láti jẹ́ àwọn Kìrìsìtẹ́nì òpùrọ́ àti Kìrìsìtẹ́nì olè. Bíbélì sọ nínú Jòhánù orí 4 pé Ọlọ́run ń wá àwọn olùjọ́sìn tí wọ́n máa sìn nínú ẹ̀mí àti nínú òdodo. Ṣé ẹ lè ṣe ìfarajì fún òtítọ́? Ẹ ra òtítọ́, ẹ má sì tà á. Ẹ dì í mú ohunkóhun tí kò bá ná yín. Ẹlẹ́ẹ̀karùn-ún, ẹ sọ ọ̀rọ̀ Ọlọ́run. A sì sọ̀rọ̀ gan-an ni nípa ìyẹn lónìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló sì wà tí mo lè kọ́ yín nípa eléyìí, ṣùgbọ́n mo tiẹ̀ ti fẹ́ lo àkókò mi tán, ṣùgbọ́n Jeremáyà orí 23 ẹsẹ̀ 28 sọ pé ẹni tí ó bá gbọ́ ọ̀rọ̀ mi kí ó sọ pẹ̀lú òtítọ́, nítorí ó dàbí ìkànṣó tí yóò fọ́ àpáta tí ó le jùlọ sí wẹ́wẹ́. Mo nífẹ̀ẹ́ ìyẹn. Ẹ ṣáà máa lu àwọn ìṣòro yín pẹ̀lú ìkànṣó ti ọ̀rọ̀ Ọlọ́run. Mo sọ wípé ẹ ṣáà máa lu àwọn ìṣòro yín pẹ̀lú ìkànṣó ti ọ̀rọ̀ Ọlọ́run. Ṣé mo bó ṣe máa ń jẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ lè máa gbọ́ nǹkan kan kẹ́ ẹ máa gbá, kẹ́ ẹ máa gbá, kẹ́ ẹ máa gbá lójijì kó sì là sí méjì. A ní láti múra sí, ká múra sí, ká múra sí, ká múra sí. Dìgbà tá a fi máa ní ìṣẹ́gun. Ní Ìsíkíẹ́lì, Ọlọ́run sọ fún wòlíì tí ó ń wo àfonífojì egungun gbígbẹ, ọmọ ènìyàn, ǹjẹ́ àwọn egungun wọ̀nyí lè tún jí bí? Ẹ lè rò wípé gbogbo ilé ayé yín jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn egungun gbígbẹ tó ti kú báyìí. Ṣé ó lè jíǹde? Ṣé Ọlọ́run lè ṣe nǹkan kan nínú ayé yín? Kí ni ó máa gbà? Wòlíì náà sì sọ pé Ọlọ́run, ìwọ nìkan ló mọ̀. Ọlọ́run sì sọ̀rọ̀ sí padà, ó sọ wípé sọ àsọtẹ́lẹ̀ sí àwọn egungun wọ̀nyí, kó o sì sọ pé ìwọ egungun gbígbẹ, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ábà, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ àsọtẹ́lẹ̀ sí àwọn nǹkan kọ̀ọ̀kan nínú ilé yín. Ẹ ní agbára nínú ẹnu yín. Kò sẹ́ni tó ní agbára lórí ayé yín ju bí ẹ ṣe ní i lọ. Ẹ gba àṣẹ díẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ ọ̀rọ̀ Ọlọ́run. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ pẹ̀lú ìgbàgbọ́, ó máa fún àwọn nǹkan tí wọ́n le jù lọ sí wẹ́wẹ́. Ẹlẹ́ẹ̀kẹfà. Ẹ má ṣe sọ̀rọ̀ jù. Ẹ dákẹ́ rọ́rọ́. Ìwé Òwe orí 10 ẹsẹ̀ 19, a kàn máa wo àwọn ẹsẹ̀ Bíbélì díẹ̀ ní Ìwé Òwe orí 10 ẹsẹ̀ 19. Kí ẹ tó bẹ̀rẹ̀ sí ní jábọ́ fún wákàtí 3 tàbí 4, ẹ bèrè lọ́wọ́ ara yín pé mélòó nínú wọn gan-an ni ẹ ní láti sọ. Ó lè yà yín lẹ́nu pé tí ẹ bá dákẹ́, ẹ lè gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Bí ọ̀rọ̀ bá ti pọ̀ jù, àṣìsọ a máa wọ̀ ọ́. Ṣùgbọ́n ẹni tí ó bá kó ẹnu ara rẹ̀ ní ìjánu, ọlọ́gbọ́n nìyẹn sì túmọ̀ sí olùṣàkóso tó dára. Ìwé Òwe orí 17 ẹsẹ̀ 27 àti 28. Ìwé Òwe orí 17 ẹsẹ̀ 27 sí 28, ẹni tí ó bá ní ìmọ̀ á máa kó ahọ́n rẹ̀ ní ìjánu. Ẹni tí ó bá jẹ́ olóye ènìyàn á máa ṣe jẹ́. A máa ka òmùgọ̀ pàápàá kún ọlọ́gbọ́n bí ó bá pa ẹnu rẹ̀ mọ́. Olóye ni àwọn ènìyàn yóò pé bí ó bá panu mọ́ tí kò sọ̀rọ̀. Mo sọ lánàá pé a ní ibi méje tó ṣí sílẹ̀ nínú orí wa. Ojú méjì, etí méjì, ihò imú méjì, ẹnu kan. Ẹ yára láti gbọ́rọ̀. Ẹ lọ́ra láti sọ̀rọ̀. Ẹ lọ́ra láti bínú. Báyìí ẹ dìde kí ẹ jẹ́ kí n bùkún ayé yín. Ó dáa. Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ wípé o ti fún wa ní agbára láti bùkún fún ara wa. Mo sì gba àṣẹ lórí gbogbo àwọn ègún tí wọ́n ti fi lélẹ̀ sí ẹnikẹ́ni ní inú ilé yìí tàbí ẹnikẹ́ni tí ó gbọ́ ẹ̀kọ́ yìí. Mo fọ́ agbára àwọn ègún wọ̀nyẹn. Mo fọ́ agbára àwọn ọ̀rọ̀ òdì wọ̀nyẹn. Mo sì sọ wípé lẹ́yìn ọjọ́ òní, wọn kò ní agbára kankan mọ́.
Nítorí nínú orúkọ rẹ, mo bùkún fún àwọn èèyàn wọ̀nyí. Mo ní alábùkún fún ni wọ́n tí wọ́n bá wọlé àti tí wọ́n bá jáde. Gbogbo nǹkan tí wọ́n bá dáwọ́lé di ìbùkún. Ìbùkún ni fún wọn, ìbùkún ni fún ilé wọn, ìbùkún ni fún àwọn ọmọ wọn. Ìbùkún ni fún àwọn ọkọ àti àwọn aya wọn. Ìbùkún ni fún ilẹ̀ wọn. Màá sì sọ lé wọn lórí nǹkan tí yóò sọ fún Áárónì kí yóò sọ lé àwọn èèyàn náà lórí. Mo sì gbàgbọ́ pé ó máa di àkókò ìyípadà ńlá fún wọn. Kí Olúwa bùkún yín, kí ó máa ṣọ́ yín, kí ó sì pa yín mọ́. Kí Olúwa mú kí ojú rẹ̀ mọ́lẹ̀ sí yín lára, kí ó fún yín ní ọgbọ́n, kí ó sì ṣàánú fún yín, kí ó sì ṣe rere fún yín. Kí Olúwa fún yín ní ojú rere ní gbogbo ibi tí ẹ bá lọ. Kí Olúwa bojú wò yín látòkè wá ẹ̀rín ojú rẹ̀, kí ó sì fún yín ní àlàáfíà. Ní orúkọ Jésù, ìbùkún ni fún yín. Àmín. Ó dáa. Ẹ Ọlọ́run ìyanu ni Ọlọ́run wa o. A máa ní ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí nínú ayé tí a bá kọjú sí nǹkan tó yẹ kí a máa ṣe kí a sì máa sọ, dípò nǹkan tí kò yẹ kí a máa ṣe lọ. Torí náà ẹ pinnu láti kún ẹnu yín àti ọkàn yín pẹ̀lú àwọn nǹkan tí Ọlọ́run sọ nípa yín àti àwọn ipò yín, àti àwọn nǹkan tí ó yẹ kí ẹ máa sọ sí àwọn ẹlòmíràn àti nípa àwọn ẹlòmíràn. Kí ẹ sì wo bí ayé yín ṣe máa yí padà pátápátá fún rere nígbà tí ẹ bá ṣe ìyẹn. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.